And indiscipline is ruining the country now. Corruption here, there, and everywhere. Inflation is soaring high. Let's save Nigeria so Nigeria won't die. Which way Nigeria? Oh yeah. Which way Nigeria?
Which way Nigeria?
Way to go.
Which way to go?
Oh, sure, sure.
It's 96.7 Lagelu FM, Oga the Top Radio, Naija Today, the Tuesday edition.
Mistakes during the oil boom.
My guest is live.
Our doom. Some people now have everything.
My guest is live in the studios of Lagelu FM. Remember, you can join us live on Facebook, Lagelu FM 96.7. Àlejò wa tù wá nù kulu wa ń bí. Ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Lagelu FM 96.7.
Oh yeah.
Ẹ rí àlejò mi kétékété. I'm Victor Pius, Esther Oladipupo is here, and Aziz Ademola.
Revolution is. Let's give it a chance to grow. Let's join our hands to farm the land so we can have enough food to show. Let's save Nigeria so Nigeria won't die. Which way Nigeria? Which way? Which way Nigeria? Which way to go? Way to go. I love my fatherland. Oh, sure. I want to know. Yes, I want to know.
All right, my guest is Honorable Akeem Obadara. You are welcome, sir.
Thank you, my presenter. Thank you very much.
All right, that's Honorable Akeem Obadara. Is the PDP candidate, Ibadan Northwest State Constituency. I think I'm very correct.
Inshallah.
All right, sir. PDP, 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 Oyo State. Is PDP still existing?
Well, we thank God that despite all the way the people are trying to kill the party, but with God's grace, the party refused to die.
Who want to kill this party?
They know themselves. But the party is still very much, very, very much alive.
The party is still very much alive.
Alive.
Someone wants to kill this party. Is it the governor for your state?
Not from my mouth.
Not from your mouth.
Yes. They know themselves.
Because recently, the former governor of Ekiti State, that's Ayodele Fayose, he said Governor Makinde killed the party, even across the southwest. Is he saying the truth, sir?
So he say.
You are not too sure.
So he say because the elimination of this party starts from 2023.
2023.
Yes, when Alhaji Atiku Abubakar emerged as the party candidate.
Okay.
Then, though, some of these our leaders are very greedy. Yes.
Are you part of them, sir? You are one of the leaders.
No, I'm not part of them.
Okay, you are not one of the leaders. Okay.
Despite the fact I'm one of them, I'm not part of them.
You are not part of them.
The greedy, greedy leaders. Yes. So I can say. Because that time, some of our governors formed a clique then.
Do you mean the G5?
Yes. So G5 killed PDP. If not for the G5, PDP would have been government by now.
Then if you are saying the G5 killed the party PDP, then your national leader should be part of those that killed the party.
The party. Yes, it's part of them. But he stood.
So Wike is part of those that killed the party.
But he stood that the party will not die. You can make a mistake and correct yourself. He made a mistake then. He now stood that this party will not die in his presence.
I don't you think Wike is playing politics there?
No, it's not playing politics. No. Then what they did that time was that they said the Power should be shifted to the south.
To the south.
That is their stand. But they have their own hidden agenda. Then, because there is nothing wrong with them to support Atiku. But the Atiku himself was greedy.
In one of
Yes, because the condition they put him then, if he has heed to their advice, it may not go a long way like this. Say you have emerged as the party candidate. Return the party structure to the south.
To the south.
Let the national chairman quit and install a southerner to be the party chairman. No, then that time they put every structures to the south, to the north.
To the north.
So that was chairman, yes, of the party.
Both the national chairman and also the candidate of the party.
So that's where his own fault came from. So we can't blame the G5 for working against. But if the G5 would have been loyal to the party, they shouldn't have done that.
They were not loyal.
They are not loyal. That's the way I see.
In one of you see, okay, the whole scenario.
That is where I saw the yes.
In one of Governor Seyi Makinde's speech, he accused your national leader, your current national leader, that's Wike, that Wike had a discussion with Mr.
Yeah,
President, where he promised Mr.
of course.
President that he's going to hold the party down. He's going to hold the party PDP down for APC. Is that true?
They were together.
The G5.
Yes. They were together. And Wike was their leader. And if there's any discrepancies in their movement, they should have called themselves to order. Okay, Mr. Wike, the step you have taken, we are not interested. You don't need all this thing. Wike is a human being too. But because of their own hidden agenda, because Wike was saying the presidency, the South must have the two slots, 2 terms.
2 terms.
Yes. And he said he have never seen any better option to Mr. President. And he said, if we want to contest, the party have not been held together because they've scattered it since that 2023.
Wow.
So that 4 years will not be enough for them to hold that party together. That was what Wike saw. Instead of wasting our time saying we want to be president, why can't we support the president we supported before? Both of them supported the president before.
Yeah.
Why would they say? Because Wike said he has never seen alternative to Mr. Because if they say they want to contest or want to bring out a candidate for PDP, where would they get the fund? Many majority of the governors have left, they've quit the party to APC. So because of one person, one person, one person agenda. One of them wants to be president, another one wants to be vice president. So Wike was looking at you, we brought you to this party. You are not part of us before. We brought you. Now you want to tell us you are not our leader. It can be possible. Yes. Wike was, because of the step our own man took care, Wike was not in support of that. So in support of that step, because he saw him as a kid, like he can't withstand Mr. President.
He's still a baby in politics.
Yes. They brought him to limelight. Because in 2015, he begged our governor, our leader, former leader, he begged for
Do you say Seyi Makinde is your former leader?
my former leader. Because I served under him.
Okay. Yes.
2019, 2023.
Because I remember that within 2019 and 2023, you were very close.
Yes. 2019, 2023, I was a member of the House of Assembly. Yes.
Then how come this disagreement? What happened?
God bless you. During the 2023 election, some of our leaders in my local government Went to him and told him, our brother is not competent, he's not doing well, he's not doing well for the party, he's not doing well for the leaders. So,
For the party or the people?
yes.
Are we talking about the party now? You are not doing well for the party, or you are not doing well for the people you were elected to serve.
I don't. That was what the greedy leaders went and told the governor.
And they denied you that ticket.
Yes, I was denied the second time ticket. Even the ticket was given to my best friend.
That I mean.
Yes, the Alami. Even now, the Alami is not with them.
It's now with the ADC.
Yes, because they said the Alami itself is not good. So if Obadara is not good, so the Alami itself is not good.
Wow.
So that's my Northwest local government, but Northwest local government for you. We have some greedy leaders there. They are just after themselves. They don't want to know whether the party people are even existing. They want you to bring everything for them.
But do you see your party winning this very election? Because Governor Seyi Makinde left the PDP with his foot soldiers to APM. Do you see your party winning this election?
Let me tell you something. By God's grace, PDP is winning Oyo State.
PDP?
Yes.
Do you say PDP is winning Oyo State?
PDP is Oyo State. Oyo State is PDP. They know, yes. The umbrella logo is well known. Since 1998, this party was formed. We have never changed.
Are you aware of the PDP APM alliance?
No, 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 no. No, no, no. Nothing like that.
There's nothing like that.
Nothing like that. We don't ally with anybody. By God's grace, Barrister Nyesom Wike is a national leader.
National leader. Who is your governorship candidate?
My governorship candidate in Oyo State is Barrister Asim Gbolarumi.
Is your governorship candidate?
Yeah, he's well known in this politics.
He was one time a deputy governor, but it's not popular.
Governor in Oyo State.
Maybe popular within Ibadan here.
My dear brother, it's not a match to any other candidates in Oyo State.
Barrister Gbolarumi
Yes, it's a candidate to be watched.
is a candidate to be watched.
Yes, I'm telling you. So by God's grace, Barrister Gbolarumi is winning that 2027 governorship election.
Are you fielding candidate for the 14 Federal House of Rep and 32 State House of Assembly?
We fielded candidates for all the constituencies.
All the constituencies, 32 and 14.
Yes. 32, 14, and 3.
That's senator.
Yes.
Who are your senatorial candidates?
In Oyo South, we have Honorable Basa. That is Bolanle Sarumi.
Basa, the Sarumi.
Yes. She's standing for Oyo South. Oyo Central, we have one something Olunloyo.
Oyo Olunloyo.
Yeah, at the son to former governor, Governor Victor Olunloyo.
What about Oyo North?
Oyo North, we have, but I'm hearing that there will be a replacement.
A replacement, okay.
Yes, for that person.
Okay.
But it is ongoing.
It's ongoing now.
Yes. So we have
So you are set for this election.
exactly. The other two constituency are filled up with candidates.
But I heard from people saying, wọ́n fẹ́ ṣiṣẹ́ fún APC ni. Wọ́n fẹ́ ṣiṣẹ́ fún APC ni. Ṣé lóòótọ́ ni wọ́n ní pé pátì yín fẹ́ ṣiṣẹ́ fún APC?
If at my age I work for any party, which means I'm not serious. Are you telling me Gbolarumi is working for APC at his age? No, people are just talking what you don't understand. Yes. Our own, we are working for our party, PDP.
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 Do you still mean this same PDP that is almost empty?
By God's grace. How do you mean?
That's what Nigeria, that's what the people of
Are we not people in that party? Recently, Arapaja is leaving the APM.
And it's coming to.
I don't know where it's going to. In Ogbomoso, Agbeti, Honorable Karim Agbeti, just resigned day for yesterday. Yesterday, From Governor Tinubu, Governor Seyi Makinde's cabinet. There is no more with Seyi Makinde. There is no more in APM. He remain PDP. Wait, it's a matter of time.
It will be taken by storm.
Yes, many people, because many people are looking for who will bed the cat.
Who did Governor Seyi Makinde offend? Because it's not like almost everybody's against him.
He offended many, many, many people. He offended me through our leaders in my local government.
Is he aware that he offended you?
Yes, he's aware. He's very fully aware. If you see, there's no time I don't text message, send a message to him.
Any response?
No response from him.
He doesn't respond to your messages.
At all. At all.
And you are not happy with him.
I'm not happy with him. Because,
You are not happy with Governor Seyi Makinde of your state
yes, because when they took ticket from us, that time we call ourselves G9. He called us to his own sitting room, address us, promise us that we should work together for that 2023. He even went as well, gave us the DG for local government that time to work for him. I stood in as DG Seyi Makinde campaign organization in Ibadan Northwest local government.
during the last election.
Last election, 2023.
And you delivered.
I delivered.
And no compensation.
At all. Even after the elections success, victory, we went to his house at Kolapo Ishola to greet him, to congratulate him. The G9.
And what happened?
Yes. That day, his first statement to us is, Ẹ ti dá mi síwájú, ẹ máa tẹ̀lé tútù. You síwájú, ẹ tẹ̀lé tútù.
Ẹ ti dá mi síwájú, ẹ tẹ̀lẹ̀ tútù. Kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀?
To God who made me, that was his first statement to us. Say, you should not bother. Immediately he start to roll out appointments. He will take care of us first.
And nothing happened.
No, I'm coming.
Okay.
So, along the line, out of 9 of us, he just gave one essay. That was Honorable Simon Oyeleke. He gave him essay. He now choose another person, Honorable Fola Oyekunle, who is now a member of a House of Representatives.
They done.
He gave him Deputy Chief of Staff. Out of 9, remain 7. He later gave 3 people SA Federal Constituency. Ayo Fatokun, Adedibu, and one other person. So since then, remaining 4 of us. Among that 4, one is late, Honorable Omosewu. We are waiting for appointment since then, 2023.
Kai.
Omosewu was sick. Omosewu was sick. We even beg him to support, at least to take him out of the country so that for medical treatment.
Financial support.
No response.
Governor Makinde refused.
Yes, until Omosewu died.
Kai.
When Omosewu died, my governor went to his family and gave them money, 50-something million naira. That time we are asking him for 16 million naira.
Perhaps he was busy. Maybe the message didn't get to him.
Message didn't get to your DG, your campaign DG. I say if I open up my phone now, a lot of messages. Even when Omosewu died, when he even gave his family some money, I even sent message to him. Say, well, Oga, we really appreciate your good gestures. Don't wait until we die.
Kai.
Give us our own due too during our own lifetime. No response. Yes. That was why I said, okay, let me look for somewhere else.
Just have to move on.
Yes, because when you say This place is blocked. Look for another open road.
So you are not happy with the governor?
At all. At all.
Honorable Akeem Obadara is not happy with Governor Seyi Makinde.
Obadara is not happy with His Excellency Seyi Makinde. Yes.
All right, we'll go on a very short commercial break. Remember, you can join us live on Facebook, Lagelu FM 96.7. Join us live on Facebook, Lagelu FM 96.7. We'll be back soon.
Lagelu FM 96.7.
Ẹ̀hẹ́n, ọ̀nà ti wá sí, ọ̀nà ti là, ohun tó ń pa wa láyà ti kúrò ń bẹ̀. Ìrìn àjò sílẹ̀ mímọ́ Israeli àti Jordani, iléeṣẹ́ tó mójúlẹ́jà bí You Fit Fly ò wọ́pọ̀. Ó tún ti wá tó àkókò láti lọ sórílẹ̀-èdè Israeli àti Jordani nípasẹ̀ iṣẹ́ ìránṣẹ́ CAC Covenant of Mercy, májẹ̀mú àánú, lábẹ́ ìdarí Prophet Taiwo Abel Ojo.
Ta ló já ire gbà?
Who have done goodness and replaced it with battle?
Tó fi ogun rọ́pò. Ó yẹ gba ire rẹ.
Receive your goodness.
Ọjọ́ 22 títí di ọjọ́ 28 oṣù kẹsàn-án ọdún 2026 nìrìn àjò alágbára yìí máa wáyé pẹ̀lú àjọṣepọ̀ You Fit Fly nínú ìrìn àjò ẹ̀mí tí ọ̀pọ̀ iṣẹ́ ìyanu ti máa wáyé lórí onípòjìpò, tí òjò àánú àti ìbùkún sì máa rọ̀ sórí gbogbo wa. Yàrá dájú pé o kàn sí You Fit Fly ní gbogbo ẹ̀ka ọ́fíìsì wọn tó súnmọ́, tàbí kẹ́ ẹ máa pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 09023460310 àti 09078680206. Ẹ má gbàgbé pé You Fit Fly mojúlẹ́jà hotel reservations, hotel booking, tó fi mọ́ airport transfer. Ìrìn àjò sí Israeli àti Jordani pẹ̀lú bàbá Abel Taiwo Òjó, èmi ò ní gbẹ̀yìn bẹ́ẹ̀ o.
21 days divine intervention.
Áńgẹ́lì tó ń pèrè dà o.
Ọlọ́run tó pé wòlíì àti ọ̀jọ̀gbọ́n. Jésù yìí kára bí Samuel JP. Yóò torí agbára rẹ̀ láti Wednesday 1st July 2026. Àkórí ẹ̀: Divine visitation for laughter. Ìbẹ̀wò látòkè fún ẹ̀rín. Ó tó àkókò fún wọn náà láti rẹ́rìn ayọ̀ bí Anna ní Ṣílò. Gbogbo ẹni tó bá gbọ́dọ̀ ẹ̀rí rẹ nínú ìrìn àjò àdúrà yìí ló máa bọ̀ rẹ́rìn ayọ̀. Ọlọ́run fẹ́ lo Pastor Sakio. Olóńkè Susi. Ìbàdàn ní Sisi Sumitẹ́ndẹ̀. Pastor Peter Adéyẹ Jésù. Rẹ́rẹ́ Ìtì Adégòkè. Prophet Fẹ́mi Òní. Prophet Kẹ́hìndé Akọ̀dé. Prophet Adéjọlá Adébáyọ̀. Prophet Esther Adébáyọ̀. Prophet Adé Adégbìtẹ̀. Prophet Ṣẹ́gun Ọlámbíwọ̀n nínú. Pastor S.O. Ọládèjì. Prophet A. Ọlálékan. Pastor Olúwaṣẹ́wọ̀n Adébọ́lá. Pastor Israel. Àmọ̀ràn. Wòlíì àti ọ̀jọ̀gbọ́n Jésù yín kọ́dọ̀ bí Samuel JP. Wọ́n máa sọ tẹ́lẹ̀. Ẹ̀mí àwọn wòlíì yóò máa pa gbogbo èèyàn lẹ́rìn ayọ̀. Látọjọ́ Wednesday 4 ní Tuesday 21st July. Láago 4 àbọ̀rọ̀lẹ́ lójoojúmọ́. Gbogbo ẹni CAC Way of Life Center tó wà lẹ́yìn Glow Office, opposite Elewura Grammar School, Challenge, Ìbàdàn.
At West Midlands Open University, we are making education affordable, flexible, and within your reach. Admission is ongoing, and now you can begin your journey with as little as 2,500 naira per course unit. Choose from world-class degree programs such as information systems, computer science, cybersecurity, business administration, finance, public administration, marketing, economics, accounting, human resource management, mass communication, and educational management. Whether you're a fresh secondary school leaver or a direct entry candidate with NDE, NCE, HND, or A levels, WMOU makes it easier. Visit us in Lagos at number 1A Oba Akran Avenue, Ikeja, in Ibadan, at White House at Dewumi Street, Felele, or in Abeokuta at DOTS ICT Institute of Technology, 52 Ijemagbadu Road. Apply now at www.westmidlands.edu.ng or call 0704 700 0167. Follow us on social media at WMOU Nigeria, West Midlands Open University. Possibilities beyond imagination.
Àtúngbé kàndé, àtúngbé kàndé o, Golden Chance Lotto Vogue la gbé dòde.
Golden Chance Lotto Vogue, má sùn péye, gbéra ńlẹ̀, má gọra ẹ̀, mú nọ́mbà tààlà ọ̀là tó la ó di mímúṣẹ. Ta Golden Chance Lotto Vogue, géèmù àárọ̀ kùtù ta porúkọ rẹ̀ ní Vogue. Golden Chance Lotto Vogue, ní gbogbo àárọ̀ ọjọ́ àǹfààní wà fún ọ láti jẹ owó tabua. Ìwọ sá ti ta Golden Chance Lotto Vogue tata jẹ kẹrin ọpẹ kẹ. Àǹfààní ibẹ̀ ni pé tó o bá jẹ nínú èyí ó wù àwọn géèmù wa, o lè gba winnings ní èyíkéyìí Golden Chance Lotto Payment Center wa. Kìlọ̀ tún dúró dè? Lọ sí èyíkéyìí Golden Chance Lotto kiosk tó wà ládùúgbò rẹ. Golden Chance Lotto Vogue, owó àárọ̀ kùtù foli high, early morning early cash. Ṣá laago 9 kọjá ìṣẹ́jú 15 òwúrọ̀, aago 9:30 àárọ̀ ló gbé sí i, kò sí màgòmágó. Ta Golden Chance Lotto Vogue kó darapọ̀ máwọn ẹbí olóríire Golden Chance Lotto.
Golden Chance Lotto Vogue la gbé dòde.
The Kingdom of God Gospel Mission International, Obamoro Camp Ground, along Iwo Ògbómọ̀ṣọ́ Road, Ìwó nípínlẹ̀ Ọ̀ṣun ló ṣàgbékalẹ̀ 72 hours program tí ó bẹ̀rẹ̀ lọ́jọ́ 15 oṣù keje títí di ọjọ́ 18 oṣù keje ọdún 2026, July 15 to July 18, 2026. Tá a pàkórí ẹ̀ ní ẹ̀tú sílẹ̀, ẹ jẹ́ kí ó máa lọ. Agbára nínú Jésù sì wà síbẹ̀. Ta ló dé ọ? Ta ni òjò olójútu ayé ẹ̀? Ta ń sọ́sẹ̀ rẹ dòkun? Ta ló ń lérí pé òsèré fún ọmọ? Wàá dìde. Gbéranlẹ̀ lọ́jọ́ 15, ọjọ́ 16, ọjọ́ 17 àtọ́jọ́ 18 oṣù keje ọdún 2026. Máa bọ̀ nípàdé àdúrà alágbára ní 72 hours program, Ọbàmọ́rọ́ Camp Ground, along Ìwó nípínlẹ̀ Ọ̀ṣun. Pàdé wòlíì Peter Adéníyì olówó pọ̀rọ̀kú, Apostle Dr. J Ọláyínká Afọlábí Òkòtó Jésù, wòlíì Matthew Oyèlọ́wọ̀, Prophet Timothy Jésù Túndé, Pastor Ezekiel Ayọ̀mídé, olórin ẹ̀mí, Lady Evangelist Emilọlá Elshada, Esther Akintola ìyá Anointing, Lady Evangelist ní Ọlájí ọ̀rọ̀ yìí. Ọkọ̀ ọ̀fẹ́ ń bẹ láti MRS Wo Road Academy, Tasca Filling Station, Olódó, Fatuma Junction àti Salinsile Filling Station, Odò Òrìwó. Prophet Ezekiel Salawu ní ó gba gbogbo èèyàn lálejò. Dípẹ̀ wọ́n á dẹni ìtúsílẹ̀.
Máa jó ní tèmi o, máa ṣọpẹ́.
Oṣù keje jẹ́ oṣù àrà ọ̀tọ̀ fún iléeṣẹ́ West Midlands Communications Limited. Èyí mú wa rántí gudugudu méje yàyà mẹ́fà tí ìkànnì ọmọlúwàbí Splash 105.5 FM ti ń gbé ṣe. Ẹ tún fìlù tóní kí ọlọ́jọ́ bí tí wọ́n jẹ́ alága àti olùdásílẹ̀ Ọba Murtala Adébáyọ̀ Àkàdé mẹ́fà. Kábíyèsí o.
Orí adé lórí mi o.
Bí Ọlọ́run àti ẹ̀yin èèyàn ará ọ̀rẹ́ mọ̀lẹ́bí àti ojúlùmọ̀ ti ń bẹ pẹ̀lú wa. Splash FM pé ọdún 19 tó ti ń gbóhùn sáfẹ́fẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó tún wá ṣe rẹ́gí pẹ̀lú ayẹyẹ ọjọ́ àbí ọdún 97, 87 birthday, tí ẹ̀kẹ́ni Olúbàdàn tilẹ̀ Ìbàdàn Ọba Murtala Adébáyọ̀ Àkàdé ẹ̀mẹ́fà. Ẹ wá gbọ́ o, ayẹyẹ ọjọ́ àbí oníbejì yóò máa wáyé lọ́jọ́ Ṣẹ́gun Tuesday, ọjọ́ 21 oṣù keje ọdún 2026 pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́ lọ́dọọdún tá a máa ń ṣe ní Trenchard Hall tó ń bẹ nínú ọgbà fásitì ilẹ̀ Ìbàdàn. Àkòrí ìdánilẹ́kọ̀ọ́ ni ìpèníjà ètò ààbò tó ń gbẹnu sókè àti ọ̀nà àbáyọ láti àkàtà àwọn tí ọ̀rọ̀ gbẹ̀rù gbàgbàgbà. Olùdánilẹ́kọ̀ọ́ ọjọ́ náà máa jẹ́ ọ̀gá àgbà tó ti fẹ̀yìntì lẹ́nu iléeṣẹ́ ọlọ́pàá tó ti jẹ́ ọ̀jìnmí tó mọ̀ nípa ìhùwàsí ọ̀daràn. Alága ọjọ́ náà ni Ọ̀gbẹ́ni Bíọ́dún Ládípò tó jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì lẹ́nu iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹ má gbàgbé o, ọjọ́ Tuesday, ọjọ́ 21 oṣù kẹjọ ọdún 2026 ní Trenchard Hall nínú ọgbà fásitì ilẹ̀ Ìbàdàn, aago 11 òwúrọ̀ lètò gbogbo máa bẹ̀rẹ̀. Ọ̀fẹ́ ní ìwọlé o, ìwọlé o. Splash FM gbé ọdún 19, ẹ bá wa jó, ẹ bá wa yọ̀ wúrẹ́.
Which way to go? I love my fatherland. Oh yeah. I want to know. Yes, I want to know. Which way Nigeria is heading to? Which way Nigeria? Which way Nigeria? Which way to go? Which way to go? I love my fatherland. Oh.
Which way Nigeria? Which way to go?
Nàìjíríà máa gbà pẹ̀lú àbúrò.
You are still round to 96.7 Lagelu FM, Oga the Top Radio.
Independent,
My guest is still live in the studios of Lagelu FM. I have Abiodun Yelade on Facebook. Well done, Mr. Pius. I greet our guests who are the Ibadan South East House of Representatives, your presidential candidates.
patient, the promise.
Are you people together? All right. Am I getting that? Your Ibadan South East House of Representatives, your presidential candidate. Okay, wọ́n bèrè nípa presidential candidate yín pé ṣe ní presidential candidate.
And presidential candidate, Professor Senator Ona is from Cross River State.
Kí lorúkọ wọn? Ọ̀nà from Cross River State.
Yes.
So, ṣe ti gbọ́ báyẹn, that's the presidential candidate of PDP.
Yes.
And also Abimbola Olugbenjo, thank you. Afolabi Seyi, Olamide, thank you. Omolara Iyakam, many thanks to you. Sir, lẹ́ẹ̀kan sí i, Anika tún béèrè torí ẹsẹ̀ lẹ́ẹ̀kan pé inú yín ò dùn sí gómìnà wa Ṣèyí Mákindé. Some have even opined, some have even called him a serial betrayer.
Yeah.
But a lot of things are like Working against Mr. Governor, but we are still watching. Recently, we had your national leader, that's Wike.
It's on Wike.
Wike said he's interested in Oyo State. And recently, the former governor of Ekiti State also said the same thing. Let's listen to Wike first.
Particularly in Oyo, I'm interested. I'm interested in Oyo. So, if Mr. Chairman, let me declare my interest. I'm interested in Oyo.
Why is he interested in Oyo?
Yes.
Why is Wike interested in Oyo?
Thank you, my...
Why is everybody so interested in Oyo? What's happening?
Yeah, thank you, my dear brother. You know, Wike's interest in your state is Barrister Asim Gbolarumi. Yeah, that is Barrister Asim Gbolarumi is his interest. I will tell you why.
Okay.
In 2015, when they want to take structure from the PDP,
Who want to take structure?
Seyi Makinde, they took him to Wike. You know, Wike and Oshokomole, they are in charge of party that time. Yes, they hold the party that time. They took him before Wike. Wike said, "We don't know you. We won't give you now." They give him that structure on 2019. When he got the structure, that was why.
That's one when Governor Seyi Makinde got the structure.
Structure in 2019.
That's in 2019.
2019. That was when they became the governor. Do you understand? It was Honorable Mulika Akande Adeola, Osi Agbola, Hallelujah, and Asim Gbolarumi that took him to Wike.
That's the same Asim Gbolarumi.
Yes.
Your Guba candidate.
Yes. Took him to Wike. Wike even said it now. So then immediately he got
the structure
and he was elected. He made sure he works against those people that made him.
Fayose said that.
Yes. He worked against those people that where are they now? Where is Hallelujah? Where is Mulika Akande Adeola?
But recently, Mr. Governor visited Mulikat.
Yes, he visited him because he wants her back. Since then, do you have anything from him, from her? They won't follow. They won't follow him.
They won't follow Mr. Governor.
Yes, because he had not done well with them. So that's just it.
Fayose said they are going to work against that's Governor Seyi Makinde.
Because Governor Seyi Makinde worked against him too. Because Governor Seyi Makinde took the whole structure southwest from him.
Let's listen to him.
Coming on your election, we will work against you.
He said coming election that they are going to work against him. Yeah. And he also said here, you know, when the former governor was reacting, that's of Ekiti State, he talked about how he's also interested in Oyo State. Yes. Let's quickly listen to him.
Whatever I said has come to pass. Nobody could have defeated me with votes. When it was time to take votes, they took it by storm, and there was nothing I could do. Makinde ti gbalẹ̀ òòṣà, òòṣà gbalẹ̀ lọ́wọ́ Makinde. My name is Ayo Fayose.
He said they took it by storm. Is the same thing going to happen in Oyo State?
You know, just keep on watching.
Ṣe tẹ́ mí ni wípé season film ni àti lè wò tán, ó gùn gan.
Ah, tó ogun tán, ogun gan. Seriously. We are not joking, o.
Eh?
It's not a matter of joke.
Kí ni gómìnà ṣe fún yín gan? Kí ni wọ́n ṣe fún yín gan?
Àwọn wọ́n ṣe mi personally.
Personally wọ́n ṣẹ̀yìn.
Personally. Torí pé ṣé rí promise tí yóò bá lè fulfill máa make it.
Má ṣe.
I'm a Muslim.
Èèyàn pọ̀ lọ́rùn wọn ni, ṣé ẹ rò bẹ́ẹ̀?
Ìyẹn pọ̀ lọ́rùn wọn. As far as Oyo State is concerned, I was elected into the House of Assembly in 2019.
2019 to 2023.
2023.
Ẹ wọ́n lè máa wò pé ó ti tó náà.
Am I not a leader in this state?
Probably the governor is looking at that angle that pé ah, ètò ẹ̀ ti ṣe náà ti tó, ẹ tún jẹ́ ká tú.
Why is he doing it second term? Yes. Why? Am I not entitled to my second term? Yes. What is good for something is good for the gender too.
The goose.
Once you can do second term, there's no point deny me that second term. And once you deny me, you have to at least to compensate it with something. Yorùbá ní tá bá gba àkàrà lọ́wọ́ ọmọdé, ọmọdé á fàkàrà rọ́pò fún. At least I deserve to be compensated because I work for him. I spend my money for that election.
Your money.
People can contest, people can bear me witness. Even in the Ogunpa, I spoke with all these market women, especially the àwọn aláṣọ.
Àwọn tó ń taṣọ.
Aṣọ.
Okay.
Red Meat Association.
Okay, àwọn red made, yeah.
I met with the president and the leaders. They even told me they don't need anything from Governor Seyi Makinde. They just want to see him and took picture with him. They are ready to they work for us in that Ogunpa.
And they did.
They did. But when I myself cannot even have access to governor, who are they to have access to him? You can't call his phone number, he won't pick. You can't send message, he won't respond. Then, who am I? What am I?
But the people of Oyo State are by the side of Mr. Governor. They love him.
Which people?
Oyo State, the people of Oyo State. Àwọn ọmọ Oyo State ti like gómìnà tí ì ṣe díẹ̀.
They play.
Eh?
They play. You know that they don't love him.
When?
When that time comes.
Election is about 6 months away.
When it comes, you know. The Oyo State will tell you where they are going.
Ah.
When you say, má ṣe zero, èrò ibi tó ń lọ. They know where they are going.
The 33 local government chairmen, they are with him. Ṣé ẹ ti gbàgbé? Election ti ń bọ̀ by, I think by January.
30 local government, they are with him. Abi?
By December we are going to have election again.
Iṣẹ́ water ni.
Iṣẹ́ wọ gómìnà ni.
Are they not collecting their this thing from him? They are working for their money. They want to eat deep and forget about it. You will see what happened. You remember when during Akala regime, there is Ibadan agenda.
Ìbàdàn agenda.
Yes. That scenario will repeat itself 2027.
Eh?
Yes. Go and write it down.
Ìbàdàn agenda will repeat itself come 2027.
Yes. 2027. Yes. Ẹ lọ kọ sílẹ̀.
Ká lọ kọ́lẹ̀.
Yes.
Conspiracy wà.
If Seyi Makinde party win any seat it's in your state,
Any seat. Ah, kí lẹ́ ń sọ yìí?
go and write it down.
Any seat lẹ́ máa pè.
Yes.
We have about 33, 32 seats in the State House of Assembly.
32 seats. Yes. He won't win one seat.
We have about 14 seats. Unbelievable.
Go and write it down. Quote me.
14 seats in the Federal House of Rep, 3 in the Senate.
Quote me.
We have the governor.
Quote me.
I should quote you.
Yes. Amosun did it in Ogun State. It didn't work.
Wow.
Amosun contested with APC. He won his own election. He left his candidates in APM. Do you see anybody winning? Only one candidate from that governor's constituency, Akinlade, won his own seat that because of Akinlade. And that's all.
You are too sure of yourself, sir. That is not going to win only one, one seat of the entire seats.
Only one seat. One seat. Go and write it down.
A sitting governor. We are talking about a sitting governor.
Forget about sitting governor. What of city president?
All right, that's Honorable Akeem Obadara. Is live in the studios of Lagelu FM. He's the PDP candidate, Ibadan Northwest State constituency. I will go on a very short commercial break and I'll be back soon.
Lagelu FM 96.7.
Oh, my IBEDC meter unit don finish now now. See bad timing o. To go kill buy token now go stress me well well.
Why you dey worry like that? Just use iRecharge.
Are you recharge? How that one take work?
Simple! Download the iRecharge app from App Store or Play Store and pay your IBEDC bill or buy prepaid token instant. You can also dial *6606*1# on your phone.
Sharp sharp like that.
Even better, your IBEDC meter now get permanent bank account number. Just do one bank transfer to the account number and receive your token or pay your bill within seconds or visit www.irecharge.ng. Make you start today.
iRecharge. Convenience. Accessibility.
Iná kò sómi economy yìí ti fẹ́ sọ mí.
Òmìnira kò fi ọwọ́ gbà.
Ohun gbogbo ti gbówó lórí báyìí, ₦500, ₦500, kò ká nǹkan kan láti rà mọ́.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ, ọ̀rẹ́ wa?
Èmi máa ti jọba.
Pẹ̀lú ₦500, ₦500, ǹjẹ́ ló mọ̀ wípé ìtàn ìgbésí ayé rẹ lè yí padà?
Ṣé lóòótọ́? Báwo? Ṣáwọn ṣẹ̀ṣẹ̀ dé ni? Mi ò gbọ́ nípa ẹ̀, sọ fún mi sí i.
Àfi bí ẹni wípé àná ni. Ọdún 2 sẹ́yìn ní Káàṣì ẹ̀ ti bẹ̀rẹ̀. Àwọn tó gbàgbọ́ tí wọ́n sì ń ta ní gbogbo ìgbà, àwọn yẹn gan ni wọ́n gba ọpẹ́ lọ́wọ́ Káàṣì ẹ̀. Àsìkò tó láti ṣe ayẹyẹ ọdún keje Káàṣì ẹ̀. Káàṣì ẹ̀ olóore ìlú tún máa san owó fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú oṣù keje yìí. Ìyẹn fún àwọn olóríire tí wọ́n ń ta, wọ́n tún máa gbọpẹ́ lákọ̀tún. Ayẹyẹ náà máa lágbára dùn ní yùgbàyùgbà. Owó tó lé ní 50 mílíọ̀nù náírà, ₦50 million ló wà nílẹ̀ láti pín. Káàṣì ẹ̀ ti wá di alágbálúgbú omi òkun tí kò ṣeé gbọ́n tán. Ó yá, gbogbo ènìyàn mú kewé wá gbọ́n bẹ̀. Bó o ṣe ń ta ayò mẹ́ta ló máa gba àǹfààní 30. Táyù kan gba àǹfààní márùn-ún. Tó o bá tún pe ọ̀rẹ́ rẹ wá, ó tún gba àǹfààní ọ̀fẹ́ ẹyọ kan.
Èyí pọ̀ gan o, ẹ jọ̀ọ́, báwo lèmi náà ṣe lè ta?
O lè ta pẹ̀lú kóòdù ẹ̀ lórí Splash FM *347*1004*1#, lórí Lagelu FM *347*1004*2#. Bẹ́ẹ̀ ló sì tún lè ta lórí wẹ́bsáìtì www.kaashe.ng. Ẹ̀yin ènìyàn mi, ẹ má dúró, ẹ má rọsẹ̀, àkókò yín rè láti káàṣì ẹ̀. Ayẹyẹ ọdún kejì Káàṣì ẹ̀, ogunlẹ́gbẹ̀ èèyàn ló máa káàṣì ẹ̀. Ṣó ti káàṣì ẹ̀? Mo ti káàṣì ẹ̀.
Joy is come.
Èrò ọjà olówó.
Àgbájọwọ́, ètò kan tó ń fún àwọn ìyálọ́jà láǹfààní láti sọ àwọn àdojúkọ wọn àtohun gbogbo tó lè mú kọjá ó dùn kájí ó sì tún máa wọgbá. Ètò àgbájọwọ́ yóò máa wáyé ní ìkànnì Lagelu 96.7 FM ní gbogbo ọ̀sán ọjọ́bọ̀ Thursday ní déédéé agogo 2 ó kọjá ìṣẹ́jú 15. Ètò àgbájọwọ́. Ìyámọ̀pó Center for Peace, Women and Youth Development àti Coalition of Oyo State Market Women Association ló ṣagbátẹrù ẹ̀ pẹ̀lú àtìlẹ́yìn Eric Bo Foundation ìlú Àbújá. Àgbájọwọ́ la fi ń sọ̀yà, àjèjì ọwọ́ kan kò gbẹ́rù dórí.
Ọjà yìí ṣe ẹ bá wa ṣe kó dáa.
Dr. Strap Recycle àti tamọ́tò dìrọ̀rùn gbáà fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ tamọ́tò ní cash and carry, no delay. Dr. Strap ó rà lọ́wọ́ yín. Èyíkéyìí mọ́tò tẹ́ ẹ bá fẹ́ tà, eléyìí tó dúró re ni àbí eléyìí tó ti gorí odó, tòun èyí tó ti di ilé ìdọ̀tí ládùúgbò, àlòkù ọkọ̀ tí tù fi taruku ti ń yọ olówó rẹ̀ lẹ́nu, tó ti fẹ́ sọra rẹ̀ di àgbàná fún yín. Tẹ́ ẹ fẹ́ tà kẹ́ ẹ fi pààrọ̀ ọkọ̀, kẹ́ ẹ tó fi upgrade bó ṣe car, truck, bus, trailer, ipò yòówù kí mọ́tò ọ̀hún wà. Dr. Strap ó rà lọ́wọ́ yín. Ẹ kàn sí wọn 09083013333, 09083013333, 09083013333. Handle wọn lórí Twitter, Instagram àti Facebook ni @DrStrapRecycle. Dr. Strap Recycle dé, mọ́tò títà dìrọ̀rùn.
Now is the best time to fly and stand the chance to enjoy our exclusive trip to Kenya and Qatar with Prince Goke Bajawa in conjunction with Aptonic Fly.
All right, it's your boy here, Prince Goke Bajowa. Arira rira, gbogbo wa la ó ríra wa. I introduce to you Aptonic Fly. Aptonic Fly. Jẹ́ ká lọ on vacation October 8, 2026.
To Kenya and Qatar. Aptonic Fly ló package ẹ̀. Let's go on vacation. Gbogbo ìgbà náà kọ́ ní iṣẹ́.
From 8 to 14th October 2026, Aptonic Fly has got unbeatable deals just for you. We get to help you discover Kenya, the land of adventure and wildlife, and explore Qatar, where modern luxury meets rich culture. Aptonic Fly office is situated at Yellow Building, Afusheton Road, Challenge Roundabout, Ibadan, or visit our website at www.aptonicfly.com, on all socials at Aptonic Fly, or telephone 0907 457 0886, 0915 577 5196. Aptonic Fly, achieving goals is our aim.
Gbogbo ọmọ ológo pátá tí yín mélòó, ọ̀nà àbáyọ sí fẹ́ni tí ò lè gbàdúrà wọnú ògo.
Ṣebí nítorí ògo ni o, nítorí ògo ni.
Ìdí rèé tí Ọlọ́run Reverend PF wá fi ń pe gbogbo ènìyàn síbi ìpàdé àdúrà lágbára Sunday 14, 14 Sunday prayer service, lẹ́ẹ̀tọ́ ti bẹ̀rẹ̀ lọ́jọ́ Sunday on the 28th of June tí ó parí ní Sunday on the 20 of September 2026, bẹ̀rẹ̀ látago 8 àárọ̀ sí 12 àbọ̀ sàn ní Sunday ọ̀sẹ̀ kọ̀ọ̀kan ní gbọ̀ngàn sọjí ńlá wa, Christ Revival Miracle Church Kremik, tó ń bẹ ní number 7 Reverend PF Ọwá Christian, lẹ́yìn St Louis College, Adéyẹmọ Layout, Mọ̀lété Ìbàdàn, tí àkòrí rẹ̀ jẹ́ ìdápadà wọnú ògo. O ti ń gbàdúrà ọjọ́ pẹ́, o ti pọ́yì orí òkè àti wọnú ògo, wọ́n ti fẹ́ sọ ẹ́ lẹ́nu o. Kí ló dé tó fi ń ṣiṣẹ́ fún ẹlòmíì jẹ tí wọ́n sì ń sẹ́rú ògo? Àkókò tó tó kún yóò dé bá ìwọ náà darapọ̀ máwọn èèyàn mímọ́ nínú àdúrà Sunday 14 yìí, ká yóò fowó kọ tuntun pèsè dá rẹ̀ bíi ti Jacob àti Jabesi inú ìwé mímọ́. Àgbọ́tígbàgbé Joseph sínú ọgbà ẹ̀wọ̀n, Olúwa sì rántí rẹ̀, ó wọnú ògo lọ. Ọ̀pọ̀ ránṣẹ́ Ọlọ́run alàyè lọ́lọ́run ó lò fún ọ tí bàbá wa nínú Olúwa Reverend PF Ọwọ́ àti Reverend Mrs C Òwò wa tó gbàdúrà súre fún ọ. Ṣáyò tí mọ̀ pé nínú àdúrà lágbára Sunday 14 yìí, èmi ò rí tèmi ṣe o. Ẹ gbà bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Ohun tójú ológo bá rí o, nítorí ògo ni.
Splash FM Media Academy, a citadel of media knowledge, flying higher in the space of broadcasting with the wings of professionalism and integrity. Check out our products, their eloquent testimonies in the media world.
Hello, people. My name is Feromi Oladejo. I'm highly delighted to be one of the graduates of Splash FM Media Academy. I was taught on how to become a professional broadcaster.
I am Raphael Akinyemi. I am privileged to attend Splash Media Academy, where my potentials were discovered and refined by our tutors.
Hello guys, Nkechi Adeniroye. I am happy to be a product of Splash FM Media Academy because my eyes were opened to the standard of broadcasting during training with even the theory and practical aspects. I would recommend Splash FM Training Academy if you want to learn the nitty-gritty of broadcasting.
And you also do not want to waste that raw talent you've got. Make it refined and polished at Splash FM Media Academy. Within 10 weeks, we will train you on how to become a professional broadcaster. Pick up a form today at Splash FM Media Academy, White House, Felele, Ibadan. Telephone 0807 112 4000. 0807 112 4000. New session will soon commence. Splash FM Media Academy, promoting media integrity.
Oṣù mẹ́ta rí ìtú ti yí po. Catholic 7 days of early morning miraculous praise and prophecy. Wọ́n yóò Olúfẹ́mi orí ti sí ẹ̀sìn mọ́tẹ́tọ̀. Ní Ọlọ́run máa ṣe ẹ̀fọ́ àkórí tí kọ́ta yìí. Fi yin gbáre. Ohun tó ti bẹ̀rẹ̀ lọ́jọ́ tó bá ti ń fara hàn. Ẹni tó ti pàṣẹ yìn. Ní odi Jẹ́ríkò lulẹ̀. Látọjọ́ Sunday 12 ní Saturday 18 July 2026. Látàgọ́ 6 àbẹ̀ ìdájí sí 8 òwúrọ̀. Nínú ìyìn pẹ̀lú ìsọtẹ́lẹ̀. Iṣẹ́ àmì àti anujúkorojú máa ṣe. Àwọn olórin ẹ̀mí. Kẹ́mi Okunola. Táíwò Gòmí. Bòmí Aṣáolú. Ọ̀pẹ́yẹmí Praise. Òkìkídáyọ̀ Amos. Máyọ̀wá Àjàyí. Àdọ́rà. Tolú Ìbítóyè. Tọ́pẹ́ Ọ̀rọ̀ Alágbàwí. Dúrójà Yẹ́bíọ́lá. Emmanuel Akíntáyọ̀. Olúwaṣẹ́wó ti fún ẹ̀. Wòlíì Ọlọ́run aláàyè. Olúfẹ́mi Òní. Pẹ̀lú ọ̀pọ̀ránṣẹ́ Ọlọ́run yóò máa ṣiṣẹ́ ìránṣẹ́. Jésù Olúwa yóò máa ṣèyanu láyé gbogbo èèyàn. Bẹ̀rẹ̀ látọjọ́ Sunday 12 ní Saturday 18 July. Aago 6 àbọ̀ ìdájí 6:30 a.m. làwọn máa pàdé lójoojúmọ́. Ní CAC Meeting Temporary Ministry NTC Bra. Tó wà ní Ìyàgànkú Leaf Road, Ìbàdàn. Wákàjọ yìí kó padà sílé pẹ̀lú ìyanu.
Which way to go? I love my fatherland. Oh yeah. I want to know. Yes, I want.
All right, still on top 96.7 Lagelu FM. Join us live on Facebook, Lagelu FM 96.7. Ẹ lè darapọ̀ mọ́ wa lórí Facebook wa, Lagelu FM 96.7.
Before we reach the promised land.
Àlejò wa sì wà nù kulu báyìí. Ẹ lè gbójú wa lórí Facebook wa, Lagelu FM 96.7. Honourable Akeem Ọbádára, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Yes, sir.
Ẹ bá
Ẹ ṣé, mo dúpẹ́.
Thank you.
Ẹ kú àlejò mi.
Bẹ́yìn bá ń wò wá láti ilé, bẹ́ẹ̀ bá sì ń gbọ́ wá láti ilé, Honourable Akeem Ọbádára, the PDP candidate, Ìbàdàn North West State Constituency, àwọn náà wà nù Kulumbi. Àwọn kan ní pé kí n tiẹ̀ béèrè lọ́wọ́ yín pé ẹ ti ṣe rí lẹ́ẹ̀kan, pé kí lẹ tún wá gan, pé kí lẹ ń wà.
Àwọn tó béèrè béèrè yẹn, wọ́n rí béèrè. Wọ́n dẹ̀ ṣe, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Ṣe rí òṣèlú, tí wọ́n bá ṣì wà alive, kò sí bí ó ṣe ní wá nǹkan kan nù ẹ̀. O kàn lè jókòó kó o fọwọ́ lẹ́rán kó máa wòran.
Tó fọwọ́ bùkẹ́ máa wòran.
Máa wòran. So wàá wò pé kí ló wà ní ground, kí ni wọn náà lè ṣe láti fi support, láti fi gbé country lárugẹ.
2019 sí 2023, ẹ̀yin àti gómìnà jẹ wà dáadáa, inú ẹgbẹ́ kan náà lẹ́jọ́ wà, ẹjọ́ ń ṣe dáadáa ni.
PDP ni.
Ẹjọ́ ṣe PDP, ló wá di pé ìjà dé, orin wá dòwe.
Ìjà òde, mi ò bá gómìnà jà.
Ẹ sọ lẹ́ẹ̀kan pé ẹ̀ ń bá wọn jà pé.
Nísìnyí nìyẹn.
Ok, nígbà yẹn ẹ̀ bá wọn jà.
Tó ṣẹlẹ̀ nígbà yẹn ni pé kì í ṣe gómìnà gan ló ń bá mi jà, àwọn leader ta ní local government ọ̀dọ̀ mi ló ń bá mi jà láì ṣe láì rò wọ́n.
Nọ́mbà yín jà. Yín tó bá dẹ̀ sọ fún gómìnà.
Àwọn bíi Wàsíù Adeleke, òun leader North West ní ọlọ́wọ́ ọ̀tún governor ni. Ẹni tó dẹ̀ jẹ́ council chairman, ara àwọn tó jẹ́ ọlọ́wọ́ ọ̀tún governor náà ni Ramoni Adépọ̀jù. Àwọn náà ń bá mi jà, àwọn náà gbógun tì mí.
Mo dẹ̀ gbọ́ wípé àwọn tẹ́ ẹ pè yìí, alágbára wọn ní alágbára tó ṣe dára ni wọ́n ní.
Tẹ́ bá ń gbọ́ Three Musketeers nígbà ní governor pẹ̀lú governor.
Yín tó bá sọ.
Ramoni Adépọ̀jù, Wàsíù Adeleke, Akeem Azeez tó jẹ́ PNC, àwọn ní iná kọ̀kọ̀ sí governor politically.
Yín tó bá sọ lábẹ́ gé.
Tó bá sọ fún governor pé ó ṣe, tó bá sọ pé àwọn rí náà rí
Káà.
fún governor. So automatically àwa abẹ ọlọ́mọṣẹ́ abẹ́sẹ̀káwọ́, tó bá lọ, tó bá lé, tó bá sọ wọn pé tí governor sọ̀rọ̀ gbàtà kúrò opposition àti béèrè lọ́wọ́ governor pé ṣe sọ bẹ́ẹ̀ lóòótọ́ ní house, gbàtà wà ní house gan, mo lè ka ìgbàtà rí governor, àwọn tá a jọ tán jọ dìbò fún wa.
So wọ́n lè ṣe dáadáa náà ṣe fún yín ticket nígbà yẹn ni.
Ẹ bá bí ẹ bá bí wọn léèrè pé ṣáwọn kan ṣe dáadáa níbi tán gbà tán wá sí ètò wájà lága council sí, kí ló ṣe ń bẹ̀ tó wà ní council sí tó ń ṣe, kí ló ṣe nígbà yẹn?
Àbí ẹ ṣe dáadáa fún
Tí èèyàn bá jẹ́ state honourable, ó lè ṣe dáadáa.
State honourable.
Bẹ́ẹ̀ ni.
Kí lẹ rí?
Because a ní, kì í ṣe pé a ní special fund kan. Salary tó ń fún wa, òun náà là ń lò. Balaga bá fẹ́ ra biro, yóò mọ òun ká àpò council ni. Tí n bá fẹ́ ra biro, mo gbọ́dọ̀ mọ òun àpò mi ni. Mo bá tí mo dẹ̀ lè ṣe nígbà tí mo wà nídìí pé mo ṣe ilẹ̀kùn mi báyìí, ọ́fíìsì mi ó wá open 24/7 ni. Mi ò ń pa fóònù mo, am very very accessible. Kò sẹ́ni tó bá pè lórí fóònù tí mi ní dá lóhùn. Tí n bá rí miss call gan, máa pè padà bí mo kì í má mọ̀ rí. Tí mo ń sọ ẹ kán alẹ́ kan alẹ́ kan wá ń gbọ́ mi, kán pè kọ́ dá sí.
Kí ni gómìnà wa ṣe fún yín tẹ́ wá fi ń bínú?
Ee, torí kọ́ promise wọn, fi promise wọn ni. Mi ò bá wọn jà jù bẹ́ẹ̀ lọ.
Ẹ̀ẹ́dẹ̀ lọ, ẹ̀ẹ́dẹ̀ pè wọ́n kẹ́ ẹ sọ fún wọn pé.
Ó mo sọ pé tí n bá ṣí fóònù mi, tẹ bá rí messages, ẹ mọ̀ pé mo pè wọ́n, mo sọ fún wọn pé messages all the time. Ìgbà ọdún máa kí wọn, ìgbà máa kí wọn. Ṣé mo, I was once a soldier. Soldier don't do eye service.
Kai.
Yes, I don't believe in it. Because tí n bá ṣe eye service, nítorí náà ló rí. So what's the point? Èèyàn dẹ̀ ń bẹ̀yàn wá sóríire. Because Bí gómìnà bá nídìí mi, èmi náà ò nídìí ẹ̀.
Tí gómìnà ò bá nídìí yín, ẹ̀yin náà ẹ̀ nídìí wọn.
Èmi náà ò nídìí ẹ̀.
Wọ́n bá pè yín nísìnyí kọ́.
Reason ni pé ìbò tèmi ó lè gbé gómìnà wọlé. Ìbò tí ò dé constituency tèmi.
Bẹ́ẹ̀ ni.
Ẹgẹ́ pọ̀ mi sìn. Èmi mo lè assist gómìnà. Torí ìbò tí n bá dì ní ọ̀dọ̀ mi, ó máa reflect ní ìbò tiẹ̀.
Ní constituency yín, yeah. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ìbò tiẹ̀ ò reflect ní ìbò tèmi.
Kai.
So that's the reason. So tí bá dé pé kìíní tó bá dé pé kìíní, ah, I will leave you to yourself.
So intent sọ nísìnyí pé PDP ṣì yẹn exist lọ́yọ̀ State.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Ẹ ní governorship candidate.
Very very much alive.
Ta ni guber candidate yín gan?
Àníṣe once again, candidate wa fún governorship ni Barrister Azeem Bọ́lárùmí Mọ́gàjídé Olúgbẹ̀sán.
National leader yín kan?
My national leader is Barrister Nyesom Ezenwo Wike.
Ṣé kìí ṣe wípé Nyesom Wike tó ti sọ lẹ́ẹ̀kan rí pé ní meeting kan tí gómìnà wa Ṣèyí Mákindé tán jọ lọ, wọ́n ní pé Nyesom Wike sọ fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pé àwọn máa di Ọ̀yọ́ State dání, no, àwọn máa di PDP dání fún APC, àwọn máa mú PDP lẹ̀ fún APC. Ṣé ẹ rò pé the same thing náà ló tún fẹ́ ṣẹlẹ̀ níbò léyìí tó ń bọ̀ yìí?
Ọ̀gá wa, ọ̀rọ̀ ti presidency, ọ̀rọ̀ wọn àti ààrẹ àti Wike ni. Ìtúkà wa ní state wa.
Ẹ state wọ́n lè mú, wọ́n tún lè mú state mọ́, wọ́n tún lè mú state sílẹ̀ pé APC.
Kò possible. Àníṣe PDP Ọ̀yọ́ State, we are very very much alive.
And you are gonna win election. Ẹ sọ lẹ́ẹ̀kan wípé you are going to win all the seats.
By God grace. Kò sẹ́gbẹ́ tó lè defeat wa.
All the seats.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ lọ kọ́lẹ̀.
Governorship, senator, Federal House of Rep, that's about 14 seats.
Tábà even assembly wa 32 ni, tábà nira a ṣì ní 28.
Kábíyèsí, ẹ ti ẹ̀yin lẹ ní dẹ́n.
Ẹ bó ṣe rí nìyẹn.
Kí ló tẹ̀ wá? Ó ti dá, that's wọ́n ní ó ti dá yín lójú jù. Kí ló ṣe?
Ó dá mi lójú ni.
Àmọ́ àgbúrò yín ta.
Ẹ máa gbúrò wa láìpẹ́, campaign ò tí bẹ̀rẹ̀. Campaign starts from August.
Of course.
Ọ̀gbẹ́ni tó bá sọ pé kìíní sìn yẹn kìíní wọn kàn wọ́n ṣe tí yóò wà constitutional ni. Ẹgbẹ́ tó wà constitutional ní PDP.
PDP APM, ẹ believe in me.
No, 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 nothing like that. Kí ló ń pè bẹ́ẹ̀?
Ibo lẹ ti ń ṣe meeting gan? Wọ́n ti lé yín kúrò ní ibi tẹ́ ti ń ṣe meeting lókè Àdó.
Ọ̀ wọn lè wa kúrò.
Bọ́ẹ̀ ní ibo lẹ ti ń ṣe meeting? APM ló wà lókè Àdó.
Ẹ máa gbọ́, ilé ẹgbẹ́ ilé ẹgbẹ́ PDP ni.
Ẹ bá a ti ń lọlé.
Ṣùgbọ́n torí pé ìwé ìjọba wà lọ́wọ́ wọn, wọ́n sì nígbà tá a máa gba ibẹ̀ yẹn padà, ojú yìí ló máa ṣe.
Ó ti tán, a tún pè yín lẹ́ẹ̀kan sí i.
Bó ṣe rí nìyẹn.
Nígbà tó ń bọ̀ wá sórí ètò lẹ́nìí, wọ́n wá pẹ̀lú Honourable Thompson, that's PDP youth leader, Ọ̀yọ́ South, and also Honourable Ismail Ajibola, the PDP party chairman, Ibadan North West, and also Honourable Malam Soliu, that's the PDP party secretary, Ibadan North West.
State.
Láìjọ wá sórí ètò lẹ́nu, ẹ ṣé gan ni.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe àdúpẹ́.
A tún pè yín lẹ́ẹ̀kan sí i torí pé àsìkò ti lọ, àròjọ mùsùlùkùn. Ẹ má bínú, gbogbo àwọn tí ń bẹ ń lé tó ń pè, àsìkò ti lọ, a tún pè wọ́n lẹ́ẹ̀kan sí i, ẹ lè bá wọn sọ̀rọ̀. That's Honourable Akeem Obadara. Thank you for coming, sir.
Thank you, thank you for hosting me.
Honourable Akeem Obadara is the PDP candidate, Ibadan North West State Constituency.
Bẹ́ẹ̀ni.
I have Esther Oladipupo here, and also I have a brother that's Ramileti Demola, that's Aziz Ademola. I'm Victor.
It's a pleasure meeting you people.
Thank you. I'm Victor Pius.
Thank you.
Yeah, okay. I'm Victor Pius. Enjoy the rest of your day.
Let's give it a chance to grow. Let's join our hands to farm the land so we can have enough food to show. Let's save Nigeria so Nigeria won't die. Which way Nigeria? Which way? Which way Nigeria? Which way to go? Way to go. I love my fatherland. Oh, sure. I want to know. Yes, I want to know. Which way Nigeria?
Lagelu FM 96.7.
Lagelu